Lẹ́yìn tí David àtọ̀rẹ́ ẹ̀ fipá bá aṣẹ́wó sùn tán ni wọ́n lù ú pa. Ọwọ́ àjọ Civil Defence ìpínlẹ̀ Èkìtì ti tẹ àwọn ọ̀rẹ́ méjì kan, David àti Saviour. Ẹ̀sùn tí wọ́n torí ẹ̀ mú wọn ni pé wọ́n pa ọmọdébìnrin ẹni ọdún 16 kan, Comfort James, tó yan iṣẹ́ aṣẹ́wó láàyò lẹ́yìn tí wọ́n fipá bá a sùn tán. Aláròye gbọ́ pé kí wọ́n tó ṣekú pa ọmọdébìnrin yìí ni wọ́n ti kọ́kọ́ jí i gbé lọ sínú igbó kan tó wà lẹ́yìn ilé ìtura ńlá kan tó wà lójú ọ̀nà Ìkẹ́rẹ́ nílùú Adó-Èkìtì. Olóògbé yìí jẹ́ gbajúgbajà aṣẹ́wó ní Adó-Èkìtì. Àwọn ọ̀rẹ́ méjèèjì yìí tàn án lọ sínú igbó kan lẹ́yìn tí wọ́n fipá bá a lò pọ̀ tó tẹ́ wọn lọ́rùn ni wọ́n yín in lọ́rùn pa tí wọ́n sì bò ó mọ́lẹ̀ nínú igbó náà. Kọ̀mándàǹtì àwọn Civil Defence ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Sunday Agboola, ṣàlàyé fún akọ̀ròyìn wa pé àwọn ọ̀daràn méjì náà tí orúkọ wọn ń jẹ́ Sunday àti Saviour ni wọ́n jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Benue tí wọ́n sì gbìmọ̀pọ̀ láti jí olóògbé náà lọ́jọ́ kẹfà oṣù kejì ọdún 2024. Ó ṣàlàyé pé àwọn ọ̀daràn méjèèjì náà ti jẹ́wọ́ pé lẹ́yìn táwọn jí olóògbé náà tán ni wọ́n fipá bá a lò pọ̀, wọ́n dá ẹ̀mí rẹ̀ légbodò tí wọ́n sì tún béèrè owó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Bákan náà, nínú ìwé kan tí alūkkóró àjọ ọ̀hún nípìnlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Tolúlọpẹ́ Àfọlábí fi ṣọwọ́ sí akọ̀ròyìn wa lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 18 oṣù yìí, níbẹ̀ ló ti sọ pé àwọn ọ̀daràn náà ti kọ́kọ́ kàn sí àwọn mọ̀lẹ́bí olóògbé yìí tí wọ́n sì béèrè fún mílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ ọmọbìnrin ọ̀hún. Ṣùgbọ́n nítorí pé àwọn mọ̀lẹ́bí yìí kò rí owó mílíọ̀nù 1 náírà tí wọ́n béèrè ló mú kí wọ́n wáá fi ọ̀rọ̀ náà tó àwọn létí, tí ẹ̀ka tó ń gbógun ti ẹ̀sùn ìjínigbé nínú àjọ náà sì bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ ọ̀hún. Fóònù Kọ́ńfọ́ọ̀tì tó wà lọ́wọ́ àwọn ọ̀daràn ni wọ́n fi mú wọn. Lẹ́yìn tí ọwọ́ tẹ̀ wọ́n ni wọ́n jẹ́wọ́ pé lóòótọ́ ni àwọn ti kọ́kọ́ jí olóògbé yìí gbé, àti pé lẹ́yìn táwọn fipá bá a lò pọ̀ tán làwọn yín in lọ́rùn táwọn sì bò ó mọ́lẹ̀ sínú igbó. Àwọn ọ̀daràn méjèèjì yìí ti wà lákàtà àjọ náà tí ìwádìí sì ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Àfọlábí ṣèlérí pé òun yóò máa fi bí ìwádìí náà bá ṣe ń lọ tó àwọn oníròyìn létí, àti pé lẹ́yìn ìwádìí ni wọn yóò fojú wọn balẹ̀-ẹjọ́. Taofeek Surdiq ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.